Àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe àwárí iléeṣẹ́ tí wọ́n ti ń ṣe ọmọ tuntun níbi tí wọ́n ti fi orúkọ iléeṣẹ́ ọ̀hún sílẹ̀ gẹ́gẹ́ bí iléeṣẹ́ àwọn aláìníyàá àti iléeṣẹ́ tó ń fojú àánú wọni ní ìpínlẹ̀ Abia. Ọwọ́ pálábá àwọn amòòkùnṣìkà kan, olubi ẹ̀dá tí ń pọnmọ́ reléèwẹ̀, ti ṣẹ́gi o látàrí bí àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè wa Nàìjíríà ṣe ya bo agbègbè Ọ̀háfíà ní ìpínlẹ̀ Abia. Àwọn ọmọ ológun ọ̀hún wọ́n wá láti ẹ̀ka 14 Brigade níbi tí wọ́n ti kẹ́fín wípé àwọn tó ń ṣe ìdásílẹ̀ ilé ìtọ́jú ọmọ aláìníyàá Emma Charity Home pé ńṣe ni wọ́n ń fi kinní ọ̀hún ṣe iṣẹ́ láabi mi ò, tí kì í ṣe pé ìdí tí wọ́n fi dá kinní ọ̀hún sílẹ̀ òun ni wọ́n ń lò ó fún mọ́. Àwọn èèyàn tó ń gbé ní agbègbè ọ̀hún ni wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá létí níbi tí wọ́n jẹ́ kó di mímọ̀ pé iṣẹ́ láabi ni àwọn ará bí ń ṣe ò pẹ̀lú ibi tí wọ́n dá sílẹ̀. Ńṣe ni wọ́n ń kó àwọn ọmọ kéékèèké obìnrin tó bá ti lóyún síbẹ̀, tó sì jẹ́ pé lọ́gán tó bá ti bímọ wọ́n ń ta àwọn ọmọ wọn jáde bí ẹni ta búrẹ́dì. Lẹ́yìn eléyìí ni àwọn ọmọ ológun gbé ìgbésẹ̀ tí wọ́n sì lọ sí ibẹ̀ kó tó di pé ọwọ́ pálábá wọn ṣégi, tí wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin kéékèèké aláboyún àti àwọn tí wọ́n ti bàlágà díẹ̀ náà jáde kúrò níbẹ̀ pẹ̀lú oyún nínú gbogbo wọn. Wọ́n ti wá fi ọwọ́ ṣìnkún òfin mú gbogbo àwọn tó wà nídìí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.